Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Kí ni àwọn ìròyìn tá a tún mú tọ̀ wá lónìí? Ìròyìn tá a tún mú tọ̀ yín wá lónìí ni wo àwọn nǹkan 10 nípa olùdíje sí ipò gómìnà Èkìtì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Olúgbénga Dáramọ́lá Rowland jẹ́ ògbóǹtarìgì òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Èkìtì. Ó sì díje sí ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì níbi ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2022. Ìgbà àkọ́kọ́ rèé tí Olúgbénga díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party (LP). Ọmọ bíbí ìlú Ìṣẹ̀-Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ní Olúgbénga, ibẹ̀ sì ni wọ́n bí i sí pẹ̀lú. Ìṣẹ̀-Èkìtì àti Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo ni Olúgbénga ti gbé dàgbà. Bó tilẹ̀ jẹ́ pé BBC kò lè sọ ìgbà kan pàtó tí wọ́n bí Olúgbénga, ohun tó wà ní ojú òpó Facebook rẹ̀ fi hàn pé ní ọdún 2022 ni yóò pé ẹni ọdún 61. Ilé ẹ̀kọ́ Èkìtì Parapọ̀ College, Ìdó-Èkìtì ni ó ti kẹ́kọ̀ọ́ jáde. Kí Olúgbénga tóó di olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, òun ni akọ̀wé owó àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà láti ọdún 2020. Iṣẹ́ àdáni ni Olúgbénga ń ṣe. Iṣẹ́ àdáni lolúgbénga ń ṣe. Ní ọjọ́ 29 oṣù kínní ọdún 2022 ní ẹgbẹ́ òṣèlú Labour Party panupọ̀ láti gbé àsíá ẹgbẹ́ náà lé Olúgbénga lọ́wọ́ gẹ́gẹ́ bíi ẹni tí yóò máa kojú àwọn olùdíje láti ẹgbẹ́ òṣèlú mìíràn. Nígbà tí alága ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Èkìtì, Ọdúnayọ̀ Òkúnadé gbé àsíá ẹgbẹ́ lé Olúgbénga lọ́wọ́ gẹ́gẹ́ bíi olùdíje ẹgbẹ́ náà, Olúgbénga ní àsìkò ti tó láti gba ìpínlẹ̀ Èkìtì là lọ́wọ́ àwọn àjòjì. Bákan náà ló jẹ́jẹ̀ẹ́ láti ṣiṣẹ́ sin àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì àti láti lè rí i pé ìpínlẹ̀ Èkìtì rí ìdàgbàsókè àti ìlọsíwájú tó nílò ní ìbámu pẹ̀lú ìwé òfin Labour Party. Onílé Ibrahim Yusuf, ẹni ọdún 54 ni òun àti Olúgbénga dìjọ gbé àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party níbi ìdìbò ọjọ́ Àbámẹ́ta.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 0907097.
8362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.